Kò mọ̀mọ́ póhun tó dùn ń pani òwe, ó ń pani, ó rán ní sọ́run àpàpàǹdodo. Kólúkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ ní o. Nítorí kò sóhun tá a ṣe ní kọ̀rọ̀ tí ò ní padà tó ṣe gbangba. Bó pẹ́ bóyá ẹni bá yọ lẹ́ẹ̀dá o. Èrò wọn wọ́n ń balẹ̀ lọ màmá ní nígbẹ̀yìn lọ. Má ṣe lọ́gùn máa mọ̀ o lọ́rọ̀ yìí o. Jókà o, jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ bí, ta ló máa jẹ bẹ́ẹ̀. Sórí bíbẹ́ ló máa fi fífọ́. Ìgbà èwo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa? Jókà o, jókà o. Ẹni lórí òní fìlà o. Ẹ wá wojú ìfẹ́ tí ń rí rẹ́dẹ̀ẹ́dẹ́. Kò sí bá ṣe máa ṣọmọ iná. Àwọ̀ náà rọ̀. Kò sí bá ṣe máa ṣe ọmọ ilẹ̀ tí ò ní sùnlẹ̀ o. Bàbá gbé sórí ẹni dandan ààyè bọ́lẹ̀ o. Òun lọ̀rọ̀ yóò. Ọjọ́ kòkòrò ìwà burúkú ọkàn ló wà o. Ká máa wo ibi tá a padà já sí o. Jọ́ka o. Jókà o. Jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ bí, ta ló máa jẹ bẹ́ẹ̀. Sórí bíbẹ́ ló ta ló máa jẹ fífọ́. Ìgbà èwo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa? Jókà o. Ìgbà èwo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa o? Jókà o.
Ó mọ bọ́ẹ̀ dúdú gíga yẹn ni Túndé ẹ̀ náà tó wà ní wọ́n dí tó máa ń tẹ̀lé woman leader wá sí meeting. Òun ní náà gbogbo káàdì tá a fẹ́ lò, gbogbo ìdán tá a fẹ́ ronjọ́ yẹn, ọwọ́ ẹ̀ ló wà. Ẹ kí ló sọ? Ẹ òun la gbéṣẹ́ wọ dí fún náà. Ó lóun ò ṣe kí ni. Anyway, a máa sọ ní next meeting, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́?
Honorable, ilé tí ẹ̀ ń kanra báyìí.
Ọ má bínú jọ. Bọ̀bọ̀ tí ó ń sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù, nǹkan tó ń ṣe, nǹkan tá a kó sí lọ́wọ́, wọ́n sọ pé wọ́n mọ ibi tán wà. Ó wà annoying now. No problem jàre. Àtẹ̀jẹ́ pé kí ló ń pè bọ̀bọ̀ tó ń lọ fún kínní.
Jókà o. Jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ bí, ta ló máa jẹ bẹ́ẹ̀. Sórí bíbẹ́ lògùn orí fífọ́. Ìgbà èwo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa?
Kí ló ń ṣe Honorable tó ń ṣe báyìí?
Jókà o.
Ah, ara mi dè ti wà lọ́nà. Honorable!
Láàrin alálùbọ́sà ṣẹ́ẹ̀tà.
Adúpẹ́ o, àṣà rẹ̀ o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tà dáadáa. Ìyá alálùbọ́sà, mo ní kẹ́ má máa ronú mọ́, ìrònú ò máa dáa.
Ṣé kò tó rò ní? Agbégbákalẹ̀ àwùtà kóróbo ẹ̀rọ rèé. Wọ́n tiẹ̀ béèrè pé kí ni mò ń lọ láti bí ìjẹta báyìí ní ìṣẹ́rọ yẹn yẹ̀wò. Mo dẹ̀ tún wá ń lajú rẹ̀dẹ̀ ẹgbẹ́ tèmi náà tó ń ṣòwò ẹ̀rọ yìí, tó ń jápọ̀ àlùbọ́sà lóríṣiríṣi. Ẹ̀rọ bíi mẹ́rin inú ṣọ́ọ̀bù, ọmọ lọ ta sílẹ̀ gbèrègèdè ní ìrírú ẹ̀ ni. Àmọ́ béèyàn bá déwájú ṣọ́ọ̀bù yẹn tí ò bá lówó láti fi ra nǹkan àwàyá, ọjà àwùrà àtàwùn lọ. Ẹ wò mí, ẹ wá wo tó mi ń sìn tí mo ṣe wàhálà lé lórí títí títí. Ṣe rí bó ṣe dà mí nù bí omi ìṣanwọ́?
Ìrònú ò dáa, èmi máa sọ tèmi. Ṣé rí lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣèyanu. Ṣé ti ọjà very soon ọjà máa kún nínú gbà yín yìí, á yẹ̀ yín náà lẹ́nu. Ẹ má rò rárá rárá. Dẹ́ntì tó mí sì tẹ́ tún sọ.
Ọlọ́run á yí lọ́kàn padà. Ṣe ti gbọ́? Ẹ má ronú o, mi ì fẹ́ kẹ́ máa ronú o.
Àwọn ẹ̀ka lẹ́wà.
Ìyá mi, alẹ́.
Yes ma. Yes.
Gbà olùwọ́dé tó dẹ̀ yọjú sí mi.
Ẹ má bínú mẹ́ òbò, mo bá mọ́mì mi fọṣọ ni mo dẹ̀ bá wọn tún gbogbo inú ilé ṣe. Mọ́mì, oúnjẹ ti ready o.
Ó ti rẹ́dì. Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Lọ sílé kó lọ bu ọbẹ̀ sínú abọ́ wá, kó wá gbé fún ìyá lálùbọ́sà. Kó jẹ́ kó pọ̀ o. Má pẹ́.
Ṣé bọ́mọ lélẹ́yìí? Ó ní gbogbo aṣọ tó ti lò jọ látijọ́ òun lòun ń fọ̀. Oúnjẹ ló tún ṣe tán tó tún wọ ẹ́ kiri yẹn. Kí lọ̀bọ ṣe sórí tí náà kí ò ṣe? Ọlọ́run kúkú ṣe nígbà táwọn ọmọ ìwé àlọ́mọdé àjìjọ wà ní.
Bẹ́ẹ̀ni.
Òrọ́wọ́ tajọ fi ń tọ́ wọn. Kábàá níbẹ̀ à ṣe bí òótọ́ tiẹ̀ ló fà á. Kí ni mo ṣe, kí ló dé? Tí ò bá wá jọpẹ́lọpẹ́ rẹ̀ ń kọ́, wọ́n ní kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Wọ́n ló máa fún mi lóúnjẹ láàárọ̀, ọ̀sán, alẹ́. Àgbà apàtẹ kalẹ̀ látàárọ̀ kùtù tí mo ti lé kínní ìkalẹ̀ hàn béèrè òun mò ń ta. Nígbà tó jẹ́ pé ìyá bó ṣe máa tápò kalẹ̀ rè tó máa bá àwọn àlùbọ́sà yẹn rè gàǹjù gàǹjù.
Ẹ wò, Ọlọ́run àkókò tọ́jú gbogbo wọn fún wa. Lágbára Ọlọ́run tó mi sìn á tọ́jú yín, á tiẹ̀ tó wá yà yín lẹ́nu, á tún ṣe fún yín, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. So ẹ má ronú o, mi ò ní fẹ́ kẹ́ ẹ ronú o.
Kò sí ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ mi ò kúkú ní sú ẹ, tí ẹ náà dẹ̀ ní sú Ọlọ́run.
Àmín.
Ọbẹ̀ tẹ́ ní kí wọ́n bù fún mi yẹn, ṣé ẹja irú ọbẹ̀ wo ẹja lẹ́sìn?
Ó máa gbé wá. Ẹja ni.
Bẹ́ẹ̀ ni gbẹdùmọ̀ ló wù mí jẹ.
Ẹja ni. Irú ẹja tí máa ń sìn yẹn náà ni.
Bí gbẹdùmọ̀ òun ló wù mí jẹ, kí wọ́n bá mi gbé bí àárín yẹn kí wọ́n gbé sí.
Ẹ wọ́n mọ̀ pé àárín yẹn náà lẹ máa ń jẹ. Àárín ló máa fi sí. Ó máa gbé dé nísìnyí.
Ó ṣe ìyá mi.
Why did you pick my call in the first place? I told you not to pick my call.
I'm sorry, má bínú. Fóònù yẹn ti ń ring látàárọ̀. Mo dẹ̀ wò ó pé bóyá bí important call ni mo ṣe bẹ́ẹ̀ gbé pé kí. I'm really sorry.
God.
Má bínú. Bàbá.
What is it?
So ẹ̀gbọ́n mi, tí n bá bọ́ síta ń sìn pé ṣé máa gbá wọn létí ni ẹ̀dẹ̀ máa nà wọ́n. Ó dàbí pé ẹ mọ̀ pé ọkùnrin tó bá ti ń ṣe ọwọ́ sókè tó ń na obìnrin báyìí, àlùbáríkà ìyá rẹ̀ ló ń rì mọ́lẹ̀. Irú wọn dẹ̀ máa kú sí kirikiri. Ẹ́ á kò dáa o, kò dáa ẹ̀gbọ́n mi. Bí mo ṣe wà, èmi náà máa máyì lọ́jọ́ kan, mi ò láì gbọ́ wọn tẹ̀ ń ṣe yìí o. Ẹ̀gbọ́n tí pé mo máa fẹ́ ọkọ ní ọjọ́ kan, tí ọkọ mi bá wá ń nà mí àbí tó ń ṣe yàmàyàmá, tẹ́ máa gbéra kúrò ní tẹ́ máa lẹ́ ń lọ káàkiri. Báwo lẹ ṣe fẹ́ fíò tí máa wá rojọ́ fún yín lọ́jọ́ kan?
Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láyé, wọn ò dẹ̀ bí aláì anybody rẹ̀ kó gbọ́ sókè kó nà ẹ̀. Ó get tó èmi gan believe pé wọ̀gàn ò lè fẹ́ ṣe yamayama. Ó get, but má worry, ọlábùrò mi ló jẹ́, but tí bá dé lálẹ́.
Ṣé wàá tí ì ṣe yàmàyàmá àbí? Ó ń ṣe yàmàyàmá. Ó ń ṣe yàmàyàmá, ó ń bá yín lọ, ó ń bá yín lọ, ṣe ti gbọ́. Ṣé ìlú kí ni?
Ó nà mí, àmọ́ ó ti kó mi láyà sókè ní. Mo rò pé bó ṣe gbówó sókè yẹn bí yóò máa bà mí ní gbogbo ẹbí mi kò ṣe pé kúpẹ́ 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 kú.
Ó dàbí pé máa kúrò nílé. Èmi náà ti tójú bọ́, màá wá lè gbà síbi kan.
Ẹ̀wọ̀n tí kò fún ètùtù lọ́lọ́ ẹ má kó kúrò nílé. Ẹ̀wọ̀n yìí nìkan náà ni mo fojú jọ. Ẹ̀wọ̀n mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ọkọ mi ti ń yàlè. Ọkọ mi ti ń yàlè. Ṣé rí mo mọ̀mọ́ pé kọ́ yẹn ni? Because mo ti rí text message woman yẹn tẹ́lẹ̀ tó ti send "I love you" sí. Nítorí ni mo ṣe gbé láti confirm, mo lè confirm owó obìnrin ni.
Ẹ rí I love you lórí fóònù ọkọ yín, ẹ̀dẹ̀ fọmọ́lẹ̀. Ọ̀rọ̀ àǹtí Tọ́lá ní nígbà tẹ́ ń wá sínú ilé gẹ́gẹ́ bí girlfriend ẹ̀ rí báyìí nà ń. Àyè mi ò rí ibi ẹni tó gentle.
Mo wò pé fóònù owó iyebíye ni kí n má bàjẹ́ ni.
Yé mi.
Mo dẹ̀ try láti confront ẹ bó ṣe da gbogbo ẹ̀rù mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Àǹtí Tọ́lá ní mi believe pé nígbà tẹ́ ń wá sínú ilé ibi sísí. Èmi ò mọ̀ pé bí life yìí ṣe máa eventually délé because.
Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ sí kò tà létí ẹ̀ ni?
Kí ni
Ṣé nǹkan tí mò ń sọ kò wá important ẹ ni?
kí ló máa ń ṣe Mojí?
Mojí, kí ni problem ẹ, for goodness sake? Kí ni problem ẹ now?
You are my problem. I need your attention. Ìwọ ni mo fẹ́. Kí ló dé? Ṣé wọn nìkan ní ọlọ́dún tó wá kọjá ni? Àbọ̀ nìkan tó máa ṣe politics láyé ni? Mo fọkọ, mi ò kí lọ́kọ nínú ilé. Owó ẹ̀kọ́ ni mo need. I need you.
Èmi ló fẹ́ nu láìfẹ́. Tẹ́ ṣé owó ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ ni? Àwọn ò béèrè nǹkan rí tí mi ò ṣe fún ẹ. Ẹ́.
Makiwa, I don't care. I don't care about your politics. I don't care about Nigeria. All I care about is you. I need your attention. That's what I need. I need you in my life. I need you to stay with me. Just Ẹ lọ́jà, ta ló bá yín sọ̀rọ̀?
Jẹ́ ẹ̀sán kankan fún ẹ, Mojí. Sórí nǹkan tí ò yẹ, ó pọ̀ ju tó yẹ lọ. Kó tó dénú ilé mi ni mo ti ń ṣe politics and not now ló máa sọ pé kí n fi sílẹ̀. Mi ò lè fi sílẹ̀ tó á jẹ́ nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Mákinwá, you are pushing me. You are pushing me.
Kéèyàn má lápò, ó sàn ju kéèyàn lápò tó ń da owó nù lọ. And come to think of it, having an extra tire is not a bad idea. Mo ń fi ojoojúmọ́ sunkún láì kí n ṣe pé ọmọ kú mọ́ mi lọ́wọ́. He's too careless about me. And I can't condole him anymore. But these extramarital affairs, what if it backfires? Mojísọ́lá. Wo, ẹni la máa fi sọ́ọ̀dì la máa fi jókòó. I need a man to make me happy. Àmín, àmín. Ah ah, àdúrà yìí pọ̀. Ah ah, kí la wá ṣe tó tó yẹn? Nǹkan kékeré nìyẹn. Àmín. Definitely, definitely. Màá wá rí ẹ. Pretty soon. Definitely. Okay. Take care of you. Bye.
Tí ó bá ti yá eégún ẹ̀, ó ti yá ọ̀rẹ́ tètè mi náà. Àti pé alágbàá mi ò ní iṣẹ́ méjì ju kó ṣe atọ́kùn fún eégún lọ. Baby, I'm wholly created to dance to your lyrics and the tones.
You never stop amazing me. Eh?
Wow.
Okay, mo ti gbọ́ nǹkan tó sọ. Màá try láti link ọ̀rẹ́ mi pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ papọ̀.
Wow.
Hmm?
That is nice.
Yeah.
Baby, báwo ni tí ìwọ tí mo bẹ̀rẹ̀?
Mo fẹ́ wọnú káà mi, wọ́n rí àláǹtẹ̀.
Thank you, baby. Thank you. Bẹ́ẹ̀ ni tí ẹ rí. Ó dá láti lọ, ó wù mí.
Ikún dọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ dé. Kò mọ̀mọ́ póhun tó dùn ó ń pani yọ̀wé. Ó ń pani, ó rán ní sọ́run àpàpàǹdodo. Kọlùkálùkù kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́jú.
Ó tiẹ̀ ti dáná. Wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú, orí ẹni ní gbére kò ní tún mi sí. Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó fi jẹ́ pé ṣo ló pa mí tì? Á ní nǹkan kan o. Torí mi èrò kò lè dédé máa ṣe ohun tó ń ṣe fún. Tó ò ní lẹ́mìí láti pé o fẹ́ tọ́jú èmi ìyá ẹ̀. Tó ò tiẹ̀ wá rojọ́ kan ìjọ́kọ́ tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Tó ò rò mọ́ mi lára. Tó jẹ́ pé ọ̀wọ́n ẹni ẹlẹ́ tí mo do oníbàárà tán. Kò do oníbàárà kò jọ kínní ni mo ṣe. Tèmi tiraka tiraka láti kékeré báyìí bàbá ẹ̀ tíjọ́ lọ́hùn gbé. Tí mo wá sán ṣòkòtò mi pé sẹ́ dandan àfi kò jẹ́ èèyàn. Àbí wọ́n rọ́bọ tí mò ń tà yẹn, òun ló fẹ́ kí n fi jẹun yó. Láì jẹ́ pé mi ò bímọ.
Màámi, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé fún yín pé mi ì fi bẹ́ẹ̀ ráyè, iṣẹ́ tí mò ń ṣe kò fi bẹ́ẹ̀ gbà mí láyè rẹpẹtẹ bẹ́ẹ̀.
Ẹ máa kú iṣẹ́, oníṣẹ́ ń kanlẹ̀kùn, òṣìṣẹ́ lóko, ìwọ nìkan ló kọ́kọ́ ń ṣiṣẹ́. Àárọ̀ ọmọ ẹlòmíràn tó ṣiṣẹ́ tí ò dẹ̀ fi yẹ́ ẹ̀ ṣeré. Láti kékeré báyìí ni bàbá ẹ̀ ti jọ́ lọ́hùn pé. Èmi nìkan níjọ́ jíjẹ níjọ́ àìrí jẹ. Níjọ́ tí ebi pa ọ̀kẹ́rẹ́ sùn, wípé kò lè jẹ́ èèyàn kígbẹ̀yìn ayé ẹ̀, kígbésí ayé ẹ̀ kò lè dà. Wá yege tán, ó dé èèyàn tó ní sè. Ṣólókè mi ìtọ́jú ọ̀run lọ lẹ́yìn mi.
Ṣé rí eléyìí tí mo wá yìí gan, nítorí pé ẹ pè mí lórí fóònù, ẹ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Òun ló jẹ́ kí n tètè wá yọjú sí yín. Nǹkan ò fi bẹ́ẹ̀ rọgbọ. Mo ṣe àwọn business kan lẹ́nu ijọ́ mẹ́ta, kò tiẹ̀ tí materialize. Mi tiẹ̀ mọ̀ bí ṣe fẹ́ sọ fún yín Yorùbá, kò tí ì mú owó wọlé. So ìyẹn ni mo sì ń rò. Ẹ ló dá, ẹ má bínú.
Wò wá gbọ́, jọ má bínú o. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ o. Ṣé oṣoògùn owó ni tán ni kò máa tọ́jú ìyá ẹ̀?
Màámi, oògùn owó bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni, oògùn owó tó ń wo yìí, oríṣiríṣi ni wọ́n ń gbà jù. Ìmí ìbáyìí sí, wọ́n á ní kò gbọ́dọ̀ tọ́jú ìyá ẹ̀. Tí ẹ jẹ́jọ́ bẹ́ẹ̀.
Èmi ò ṣògùn owó. Ṣé ọmọ tẹbí jọ ọmọ tó lè ṣògùn owó?
Ọ̀rọ̀ ẹni ò yé mi o.
Ẹ wò màámi, kí lẹ fẹ́ gangan?
O ṣe o. Ìrònú tiẹ̀ ó ti mú fún báyìí, ó ti ga sókè. Ẹni ẹlẹ́ni ló ń ro oògùn fún mi tí mò ń lo oògùn náà ti tán. Mo fẹ́ rà mí, bóyá kó bá mi rà kí n fún ẹ pálí ẹ̀, tàbí kó o fún mi lówó kí n fẹ́ni tó ń bá mi rà yẹn, kó o dẹ̀ fowó sí mi lápò kéré o máa ná àbúrò bóyá ni mo máa ló máa yó mi.
Mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé mo ṣe àwọn business kan, kò tí ì máa mú owó wọlé. Ṣùgbọ́n èyí tó bá lápò mi yìí náà kó má dàbí ẹni pé mi tiẹ̀ mú kankan sílẹ̀ rárá. Tí àwọn business tí mo dẹ̀ ṣe tó bá ti bọ́ sí, màá dé máa tún máa fowó ránṣẹ́ síbẹ̀ ṣe gbọ́.
Èló rè?
1,000.
Àpò 5.
Bẹ́ẹ̀. No, olórí owó ìlú wa yìí nìyẹn, owó tó tóbi jù tá à ń ná lórílẹ̀.
Máa ṣàlàyé fún mi kó tó lè yé mi, èmi ò mọ̀ owó tó tóbi jù. Bí ò bá jẹ́ ti ajé tí mo rò, kájé má bínú sí mi bí ìbá ṣe mo owó yẹn dání rè
Ẹ̀yà.
tí mo bá pín sí méjì ọ̀gbọ̀gbà.
Màámi, 1,000 lélẹ̀.
Ẹ kí ló fẹ́ kí n fi 1,000 ṣe? Ṣé ọ̀rẹ́ mi tó rí ẹ pé ó ti wọlé wá òde òjàjà wá? Tó o bá wá lọ tán tó wá kí mi kó àlejò, ṣé kí n mélè ìfúnpé n tó fún mi rèé o? Gbà. Mo kàn fẹ́ mú nǹkan mẹ́rin ṣe àgbẹ̀dàgbẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ wò, tọ̀rẹ́ yín tẹ̀ ń sọ yẹn.
Mo fẹ́ wo nǹkan kan mẹ́rin.
Ẹ wò, ẹ sọ fún wọn pé kò ń ṣe pé mo dìídì wá síbí báyìí. Ẹ jẹ́ kó yé wọn pé mo kàn ń lọ, mo dẹ̀ yàwó yín ni. Wípé owó tí mo fẹ́ fún yín, mo rò pé ẹ máa ní account ni. Ẹ bá ṣe transfer sí account yín. Àmọ́ ẹ̀yin ò ní account, so màá dẹ̀ máa rán yàn sí yín later.
Ó ṣe ti dà. Ọmọ ìtìjú jọba nu rọ́ pípa. Kí mi parọ́ bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ mi? Ìyẹn já sí pé gbogbo èyí tó wí fún mi látàárọ̀ irọ́ ló ń pa fún mi ni.
Rárá, ọmọ kò sí ilé kan máa fi máa wò wá béèyàn yẹpẹrẹ náà ni màámi.
Tí ẹ̀ dúró náà, ta ló fi tiẹ̀ jọ? Toró òbélé yìí lọ́wọ́ bàbá ẹ̀.
Màámi, kí n má parọ́ fún yín. Àwọn èèyàn gan máa ń sọ fún mi pé ẹ̀yin ni mo jọ tiwantiwa tójútójú.
Ta ni sọ bẹ́ẹ̀? Pé ó fojú jọ mí, mo mọ̀ yẹn. Àmọ́ wípé ìwà báyìí, ìwà jagunjagun, èmi tọ́jú ìyá mi títí tó fi sílẹ̀ ọlọ́wọ́ ni. Tá mo ṣẹ̀ tí ó fẹ́ gba bí ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní fi dá mi, fi dá sèríà fún mi. Torí sèríà ló ń dá fún mi lọ́wọ́ tó mi sìn. Ngbà mo fẹ́ wo nǹkan kan mi bá ń bá gbà.
Màámi, irú bàtà wo tún ni?
Irú ọgbà náà.
Ẹ lè mú dání, kò wúwo, ẹ mú dání kò lè wúwo, ẹ lè mú lè.
Àìkú dáná kì í ti dé.
Àǹtí Tọ́lá ni, Àǹtí Tọ́lá ni, kí lẹ tún ṣe gangan báyìí?
Mo fẹ́ dáná fọkàn mi.
Bó báwo lẹ ṣe ń ṣe báyìí? Báwo lẹ ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Pẹ̀lú gbogbo wọn tèmi àti ìjọ sọ lánàá. Àwọn iná fọkàn yín bí báwo? Mo lè ní láti máa ṣe bí action woman. Ẹ̀gbọ́n mi lẹ́ni yìí o, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Èmi àti ẹ̀ lájọ ń gbé kó tó di pé ẹ kó dé sínú ilé yìí. Mo ti sọ fún yín pé àwọn ọgbọ́n tá a fi lè mú lélẹ̀. Tí má lè ṣe ń sọ́nà ẹ̀yin máa ṣe títí inú yín ni. Ẹ̀yin náà lè máa lọ kíchìn, ẹ̀yin lè máa dáná dé, tí ò bá dé, ẹ̀yin sùn. Mo lọ́rọ̀ ẹ̀ ò gbà bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni. Mo dẹ̀ sì sọ fún yín pé gbogbo àwọn techniques tá a fi lè mú tó fi máa yíwà padà tá a tiẹ̀ fi máa ṣe bí ọkọ dáadáa sí, gbogbo ẹ̀ ni mò ń kọ yín, àmọ́ pàá náà ni.
Gbogbo àǹtí Kòfó, ṣé gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá gbogbo ẹ̀ ló yé mi? Mo dẹ̀ ti gbìyànjú, mo ti gbìyànjú, mo ti complain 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 fún Ṣèmí lóore, àmọ́ kò yí padà. Kí wà ní mo fẹ́ ṣe o? Ọkọ mi ní nà ó, mi ṣáà nítorí ẹ̀ kí n kó kúrò nílé.
Tí bá kúkú wò ń bíbá ní ìsìn, ibo ni mo mọ̀ tí mo fẹ́ lọ? Ọjọ́ wo ni mo tún fẹ́ rọ́kọ mi? Mo ní láti máa forí tì kí máa faradà náà ni. Ìgbà tí mo dẹ̀ ti complain títí tí ò dẹ̀ change, ó ní mo ṣe gbá kámù, àbí ibi orí bá dání sí là ń gbé. Kí wàá ni mo fẹ́ ṣe? Ẹ kò ṣe pé mi náà mi ò ní action níwọ̀nba tèmi. Èmi náà ṣe action tó bá dé. Àmọ́ ó máa explain fún mi pé òun busy ni, ó lè ní òun bá àwọn business partners òun ṣe meeting nígbà tí mò ń pè, àbí bó láwọn business associates òun kan àwọn jọ lọ bì kan lòun ò ṣe ráyè tètè pé. Àbí kí lára fi ṣe, ó ṣáà máa jẹun tó bá dé.
Ṣé kí n má parọ́ fún yín? Ẹ ti fẹ́ jẹ́ kí n máa feel pé ẹ̀ ń betray mi. Because gbogbo nǹkan tí mò ń ṣe ọ̀nà ìgúdẹ̀ ilé ẹ̀kẹ́ máa ṣe. Yes, because èmi àti ń jọ sọ̀rọ̀, ẹ dẹ̀ ti agree fún mi pé okay o, tó bá ti dé o, ẹ̀yin gan ẹ̀yàn máa ṣe bákan sí ẹ̀ ní dáná dé, ẹ̀yin ẹ̀ mo wá bá ń sìn tẹ̀ ń gbé pọ́ọ̀tù káàkiri tẹ̀ fẹ́ ṣe oúnjẹ. Ah!
Ìwọ àti kò fọ́, èmi wò ó pé ẹni tó ti lọ látàárọ̀, tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tó bá wá dé tí ò bá bóúnjẹ ńlẹ̀, ó lè rí bákan bákan. Bó ṣe wà yẹn ń sè, ó lè jẹ́ gbogbo tó ti ń ṣe mítìn kiri, ó lè jẹ́ pé kò ráyè jẹun látàárọ̀, kó tún wá dénú ilé kó tún máa bóúnjẹ. Tó bá jẹ́ mi gangan ni, ó lè bí mi nínú. Torí ẹ̀ bó ṣe ẹ ṣáà ti kì í ṣe kìnìún náà. Tó bá dọ̀la, tó bá di ọ̀la, tó ò bá change lọ́la sọ̀tún là, èmi gan máa change ẹ̀ fún.
Ṣé kí n má parọ́ fún yín? Ó lè jẹ́ ìdí tẹ́ ẹ̀ fi lóyún láti ọjọ́ yìí. Wàhálà tẹ́ ń ṣe ti pọ̀ jù. Wàhálà tẹ́ ń ṣe ti pọ̀ jù. Èmi ti sọ tèmi o.
Gbogbo ẹ̀ náà mo fi lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run àgbà ṣàkóso ọjọ́ kan, ìgbẹ́jẹ́ tètè dáná.
Ṣé ẹ tí ìfẹ́ dáná ẹ̀ náà? Báyìí kọ́ ni yóò máa rí lọ. Ẹ àtẹ́bá ti da tán nínú ìgbésẹ̀ ẹ kú àṣẹ o.
Aunt, ẹ má bínú, ṣe rí, èmi ò ní lè pè é ní mama tí wọ́n máa ń pè yín yẹn because èmi nígbàgbọ́ pé àwọn èèyàn tí wọ́n fi bẹ́ẹ̀ ní ìmọ̀ dáadáa ló máa máa pè yín mama. Ṣé bí mi ṣe wò yín, sweet 16 ló yẹ ká máa pè yín because ẹ tí ẹ look old at all, and tó bá tó wá jẹ́ bẹ́ẹ̀ gan, the older the wine, the sweeter. Ẹ look so sexy. Mo wish kò jẹ́ mi ni mo mọ̀ yín from the beginning.
Ọ̀rẹ́ mi, ó ti fẹ́ máa kọjá yẹ. Má yẹ kí parọ́ fún ẹ. Ṣé bébí mi tó ń wọlé ẹgbẹ́ mi, mo ò fi báyọ̀ ṣe rárá. Ṣorí tí ẹ̀rà bá rìn lásán, mo ò ní fi ọwọ́ pa ẹ̀rà yẹn. I swear to God, mo máa need láti lọ ra trailer, okay, láti fi pa ẹ̀rà yẹn, okay, torí tí bá fi ọwọ́ pa ẹ̀rà yẹn, mo ò ní believe pé ó ti kú, but tí bá fi mọ́tò tẹ̀ mọ́lẹ̀, màá nígbàgbọ́ pé ó ti kú, okay, but má worry. Mo ti bá ìfẹ́ mi Ayọ̀, mo ti bá sọ̀rọ̀. Òun náà máa bẹ wá ẹnìkan tó máa change life rẹ̀, tó máa help ẹ for better, okay.
Sorry ma, ṣé nǹkan tó ń sọ yẹn tó tọ́ ni ma?
Òótọ́ ni.
So èmi náà wá bọ́ sínú ayé very soon.
Gbogbo èèyàn lè ti wà ní ayé tẹ́lẹ̀, àwọn kò máa fi díẹ̀ sí.
Yeah, no problem, ẹ má worry. Ah, àwa gan wà ń ta ajá sí i, but tẹ́ ṣe sọ yẹn pé máa bá wa wẹ́yàn tó máa tún bá wa fi kún ká tún lè pọ̀ mọ́, inú mi máa dùn mọ́. Ṣé rí, honestly, tí ṣe ń wò yín yìí, tí bá ní pé mo fẹ́ fún yín lórúkọ, máa máa pè yín ní full options because gbogbo nǹkan lẹ ní already. Honestly, ẹ ti pọ̀ jù, ẹ look too.
Tómi sí, ọkọ̀ máa ń fọ́ ní at times. Ṣórí full option or no full option, wọ́n máa bá ẹ wá títí ẹ̀, má ṣojú kòkòrò kan nìkan náà.
Mo kàn ń ṣe láti sọ nǹkan tí
Ó dúró dàsìkò tiẹ̀.
Mo sign out, mo sign out.
Ẹ bá mi pè é.
Àwọn tí ń pè ó. Nọ́mbà ẹ̀gbọ́n connect fún un. Ó ti rìn yẹn wá.
Ó ti ríngì. Ẹ ló tó mi sìn. Ṣé ìwà ló ń fún ayé ló ń jẹ báyìí? Tó rántí ọmọ ẹni tó ń ṣe. Wọ́n ti bá ní kí n fìkúlẹ̀ àbíamọ ṣẹ́ èpè fún ẹ. Tí bá. Hello? Hello? Ẹ ṣóbìnrin ló pè mí. Ta ló ọkùnrin ní ẹni àbóbìnrin? Obìnrin ló ń sọ̀rọ̀.
Hello? Mama, network ni.
Kí ni iṣẹ́ èèyàn ọmọ yìí báyìí? Kí ló mọ ọ̀rọ̀ ẹ̀ sí nẹ́tíwọ́ọ̀kì? Kò pé tó mi sì fún mi, ó lọ pé nẹ́tíwọ́ọ̀kì. Etí ń dùn ẹ́ pé sísápò ni. A ní kó o bá mi pé tó mi sìn òun ní nẹ́tíwọ́ọ̀kì.
Mo sì ń pè padà.
Ibi tó mi sìn mo ní òpè mi ò rí nẹ́tíwọ̀kì tẹ́ẹ̀mí sí mi ò rí rí láyé mi máa ń gbọ́ gbé wọn ló ń kọjá wọn lóje mẹ́rìírí.
Ẹ ló tó mi sìn. Ẹ ó dọ̀ mọ́ sí ẹ̀fẹ́ báyìí sọ̀rọ̀.
Tó mi sìn, tó mi sìn, ìwọ ò rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe sórí ó ń bà bọ̀ gbogbo làálàá kókó mi nígbà òjò nígbà ẹ̀rùn lórí ẹ ó gbàgbé ẹ ló ó dùn tó kò sọ̀rọ̀ mọ́.
Ẹ mọ́. Àwọn ti kọ̀ tí.
Ohun ẹ̀kọ́ ó kọ́ tì mọ́ mi létí n tó tọ́ sí mi ló ṣe fún mi ẹ̀san tó dáa ló ń san mí lọ́wọ́. Ṣé ìwà ló ń hù yẹn? Ṣé bọ́mọ nìwọ tí wò fi ya tiẹ̀ lẹ̀ níṣẹ́jú kan? Bó o bá lọ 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 tó dé báyìí, ó máa gbádùn pò dé ni. Wàá mú gbogbo aṣọ ẹ̀ wàá kó wàá fọ̀, oúnjẹ tó dáa wàá ṣe fún un. Kí ni mo ṣe nígbà tá a dẹ̀ ń bí yín báyìí? Àjọ ń tọ́ yín pọ̀ béèrè lọ́wọ́ yẹ ẹ, mi ò fọmọ mi ṣeré.
Mọ́mí ìwọ ẹ máa gbàdúrà lọ, Ọlọ́run á kọ sí i, Ọlọ́run á jẹ́ ó change.
Má bá mi bá sọ̀rọ̀ o, tó bá rí má bá mi bá sọ̀rọ̀ gbọ́.
Báwo ni ẹ ṣe rí?
Báwo ló mi ṣe rí? Of course, ó yẹ kó mọ̀ bó mi dá lára.
Báwo lè dàbí lè ṣá? Yeah, just please now, please.
Mi ì mọ̀ sí, ó máa rùn lẹ́nu mi tí bá délé. No, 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 no. Hello, Honorable. Oh, okay. Mo lọ sí hospital ní ara mi ò yá. Wọ́n ti test mi, nǹkan fẹ́ gba abẹ́rẹ́ ni. Ẹ jẹ́ kí n pè yín padà, mo fẹ́ gba abẹ́rẹ́. Okay, ẹ ṣé. Kí ló ṣe? Má sọ fún mi pé òun jowó.
Báwo mo ṣe ní jò? Ó mọ̀ pé ó fẹ́ kí n máa fi pé mo ní owó lọ́wọ́, pé mo ní agbára. Ká ní mo ní owó lọ́wọ́ tí mo ní agbára ni, mo bá ti gbà ẹ́ lọ́wọ́ Honorable tipẹ́. Ó ti ń wù mí kí gbé ẹ sílé kó ṣe abiyamọ lọ́ọ̀dẹ̀ mi náà.
Ó ṣe fara ẹ̀ balẹ̀. Ṣé ẹni tó máa ń gbéyàwó bọ̀ wá báṣọ máa ń garun ni? Ìwọ náà ló ṣe máa padà fẹ́ mi náà. Honorable tó ń wò yẹn, ó ti dàgbà. Arúgbó ni kò lè ṣe nǹkan kan mọ́, bàbá ṣùkúṣùkú là ń pè é. Jẹ́ nǹkan bá mi fún ẹ, kò ní pẹ́ kú.
Are you serious? Ọmọ ọmọ lè wait láti rí pé Honorable kú. Torí ó ti ń wù mí kí gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Ṣáà farabalẹ̀, má yẹ kó kún sí i, torí láwọn kankan tí mò ń tò kò yé tí bá ti wá tó tán tó ti gbà kó kú. Àwọn tó bá lọ kú sí tí mi tí rò kíní yẹn tó ebi ni o.
Àdúrà náà la máa gbà. Nǹkan tá à ń plan pé a fẹ́ ṣe kọ́nà tètè bá wa ṣe, bọ̀ k'Honorable tètè kú.
Àmì wo jẹ́ kí n máa lọ máa bó ti pè mí sí ọmọ táìmù wọn ni.
Ó ti yẹ.
Àtúndìrà ọlọ́mọ yẹ kó pa mí.
Baby mi, ṣùgbọ́n ọ̀rẹ́ mi sọ fún ẹ, mi ò ní lọ yá owó. I have enough money. I will take care of you. Màá tọ́jú ẹ̀ gan. Mo máa spoil ẹ. Kékeré ni gbogbo ètò yìí ń rí. Torí pé kò sí anytime tí bá pè é báyìí ló máa ń jẹ́ mi. Wọn náà ń ṣọmọ bẹ́ẹ̀. Ọmọ dáadáa ní o yá yìí gan. Kó ti rẹ̀ ẹ́ gan tí bá ló yá òun ṣe lọ ni. Ah, máa tún ẹ ṣe gidi. Let me not give you a surprise. Mi ti fẹ́ sọ surprise ká. Kí ló dé tí mo tún lọ sọ?
Oh, come on, baby, please tell me.
Ọmọ plan mi ń sìn.
Kí ni?
I'm planning to get you a Range Rover. Brand new.
Oh my God! Brand new Range Rover! That's my dream car! I love you so much.
I love you too, baby.
Hey, you know what?
Yeah.
Ṣé rí gbogbo èyí tí mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kékeré ni o. Àwọn èyí tí máa tún ṣe ń sìn ó máa bá ju tàtẹ̀yìnwá lọ.
Oh my God.
Èmi gan máa jẹ́ kó yé yín pé mo ò dẹrùn rárá.
Èyí ló mí pancake.
Báwo
Mama, báwo ni?
Tó máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ.
back pain, ẹ má worry, máa straighten everything.
Yay!
Máa straighten it.
Oh my God, that's my baby. My baby.
I love you so much.
I love you too, baby.
Yeah.
I go love o. Alpha.
Oh, guy, Alpha. Àbọ̀ ò pè mí pò ń bọ̀ náà.
Kí ló ṣe nọ́mbà ẹ̀ mo ti pè ẹ́ náà? Mama, èwo lélẹ̀ gbogbo ẹ̀kọ́ ń.
Kí ló dé, guy? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ eléyìí ò ṣe nǹkan tẹ́ni other person lè máa fọwọ́ kàn. Èmi nìkan ni mo ní nǹkan mi, má máa try ẹ. Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, life wire tèmi nìkan ni.
Ọ̀rẹ́.
Abeg, no dey try that thing.
Ọ̀rẹ́, má yẹ kí parọ́ fún ẹ. You don love pátápátá.
Mi ní fall in love kẹ̀, kí ló mean? Ayé mi rèé, orílẹ̀-èdè mi rèé. I love her.
You're a naughty boy, you know. Ọmọ kí ló wà lé kí ni mo lè jẹ?
Màá ní ẹ later.
Ìwà ìbàjẹ́ ń gbilẹ̀ nínú ayé lọ. Olúkálukú àbètí yẹ lọ́rọ̀ mọ̀mọ́ yìí. Bàbá so a ní láti mọ̀ o, bẹ́gùn bá mọ̀ kóhun wá dèèyàn lẹ́yìn àgọ́. Ó yẹ kó ṣe sùúrù lábẹ́
Ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí,
Ah, sorry. Hello? How far, pàdé mi? Okay. Ṣé bẹ́ẹ̀ yẹn gangan àbí? Okay. Ẹ fún mi níbi 20 minutes, máa join ẹ. Okay, o ṣé ọ̀rẹ́. Ah, báwo ni ìyàwó mi?
ṣé òun ṣe kò tún jáde ṣá?
Ah, ìwọ, mo fẹ́ sáré dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni. But a ní meeting kan, ó possible kí n má délé ni. Mo lè dé ní ọ̀la àbẹ́ ọ̀túnla ṣá.
Àpò tó bá mi sọ létí tẹ́lẹ̀ náà, bọ̀ sí èmi àti ẹ ṣàwà ń lé o dẹ̀ sẹ́lẹ̀ fún tẹ́lẹ̀.
Baby mi. Báwo ni Kòfó? Ṣé wàá okay? Okay. I will see you guys soon.
Mo take care.
Okay there.
Take care ẹ̀ bíi ti báwo? Bá ti sọ́dá ní kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ́ kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ẹ wo àǹtí Kòfó, tèmi yé mi o.
Ẹ dẹ́ bí neighbor wa mọ́mí gold. Ẹ káàtì ẹ̀ ní pé SU ní yín sí, òkè máa understand pé torí pé SU ní yín o, torí bẹ́ẹ̀ lẹ ṣe ní agbájá àbí nǹkan kan. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ní ẹ fine náà torí Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ ẹni tó tutù kan tẹ́ ṣe wá ń ṣe slow yóò yé mi. Ẹ ti slow jù fẹ́ gbọ́n mi. It doesn't need a slow wife. Ó ní ẹni tó bá sharp. Mo mọ̀ wọ́n dáadáa yẹn pé mò ń sọ fún yín, mò ń sọ fún yín.
Àwọn ọkùnrin ayé ìsìn wọn ò gbà kéèyàn máa ranjú mọ́ wọn, kéèyàn máa pariwo lé wọn lórí, àbí kéèyàn máa háàṣì mọ́ wọn. Ṣé mo pé téèyàn bá ti ń háàṣì mọ́kùnrin jù, bí ìgbà téèyàn fọwọ́ ara ẹ̀ lé síta nìyẹn. Nítorí ẹ̀ lèmi ṣe ń pampa ẹ̀ tí mò ń kẹ́, tí mò ń kẹ́ lójú, tí mò ń kẹ́ lómú. So á lè máa rántí padà wá sílé. Tí máa ranjú mọ́ jù ní ìsìn, ó máa bínú lọ ta.
Ẹ mọ̀ pé mo sọ kan fún yín. Ẹ mọ̀ pé kò sí ìsìnlẹ̀. Tí wọ́n bá lọ gbé nǹkan wá bá yín nulẹ̀, ṣé kí n má parọ́ fún yín? Daddy Gold kan ti níyàwó kejì wọ́n ṣe wà yẹn. Torí pé ìyàwó wọn ti tutù jù. Wọ́n ní kí ẹ má tutù. Ok, kí ló kọ̀ sí yín kẹ́ ẹ bá ọkọ yín sọ̀rọ̀ kó tó jáde nínú ilé? Irú agbára wo lọkọ yín ní tó fi máa sọ fún yín pé òkè tó dẹ̀ sórí yín tẹ́ fi wà á sí tirun tó dẹ̀ tún jáde lójú yín tó sọ fún yín pé ọ̀túnla ọjọ́ mẹ́rin nílò máa dé ẹ̀dẹ̀ gbà. If not, kọ́lọ̀ má jẹ́ kí títí yín dàbí ti mọ́mí Gold. Mo kún sọ fún yín sí ó dàbí ẹni.
aṣọ ni o. Nítorí kò sóhun tá a ṣe níkọ̀rọ̀ tí ò ní padà tó ṣe gbangba. Bó pẹ́ bóyá ẹni bá yọlẹ̀ ẹ̀dá o. Èrò wọn wọ́n ń balẹ̀ lọ màmá ní nígbẹ̀yìn o. Má ṣe lọ́gùn máa mọ̀ o lọ̀rọ̀ yìí o. Jókà o, jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta lọ́la, ta ló máa jẹ?
What can I do for you?
Òyìnbó àbí kí ló ń sọ? Má bá mi sọ òyìnbó rárá rárá. Má bá mi ṣe, má bá mi sọ òyìnbó, èmi kọ́ ló máa bá sọ òyìnbó. Mo wá wọ̀nà ẹni, àti mo wá wọ̀nà ẹ kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀gbọ́n mi. Dẹ̀yìn lẹ́yìn ẹ̀gbọ́n mi o, àmọ́rú yín. Wo ìyá àti bàbá wa ti kú. Kò dẹ̀ sí nǹkan kan tó lè fẹ̀gbọ́n mi ṣe. A mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ba yé àwọn ọ̀dọ́mọdé tó yẹ káyé wọn da jẹ́ ni, a mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ba ayé wọn jẹ́ nìyẹn. Àbọ̀rún yìí tẹ́ bá ti ba ayé wọn jẹ́, á máa rò á máa gbẹ̀gbọ́. Kò sí ọ̀nà tó máa ṣẹ̀gbọ́n mi. Ó ní màámi lọ́rùn òsùn, ó ní màámi lọ́rùn òsùn, ìwọ kò ní ṣẹ̀gbọ́n mi o, ìkọ́ kò ní ṣẹ̀gbọ́n mi o, kò sí ọ̀nà tó máa ṣẹ̀gbọ́n mi ṣe. Kò dẹ̀yìn lẹ́yìn wọn, kò bá ba ayé ẹ̀gbọ́n mi jẹ́, má ba ayé ẹ̀gbọ́n mi jẹ́. Àbọ̀rú yín tó bá wá kọ̀ tó ló dẹ̀yìn lẹ́yìn ẹ̀gbọ́n mi, wo ọkọ ẹ̀ honorable máa gbọ́, máa da ilé tí ń náà rú tó lóò jẹ́ kí ìyàwó ẹ̀gbọ́n mi kó gbádùn ẹ̀gbọ́n mi. Gbogbo political career tó ń jọ yín lójú ẹ̀, gbogbo ẹ̀ ló máa bàjẹ́. Newspaper máa gbé, Aláròyé máa gbé, gbogbo ìwé ìròyìn àgbáyé ló máa gbé. Ẹ̀yin àgbáyé oṣù burúkú tẹ́ máa ń bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ìyá òṣì, ìyá ìyá. Òun wo mọ́tò àbí? Òun wò pé orúkọ náà lẹ́jọ́ wa níbi tó dùn mẹ́ẹ̀ẹ́dẹ́, tó ń dùn mẹ́ẹ̀ẹ́dẹ́, tó ra mọ́tò tó ń wà, ó tún wà, ó rí pé òun ti ẹ fẹ́ lò rà ẹ lè rí lò. Gbogbo ìta yìí tẹ̀ ń gbà tẹ̀ tẹ̀ pé rí kankan, ẹ rí kankan lò lára ẹ, ẹ lè rí kankan bẹ́ẹ̀ tí wọ́n máa wò náà nìyẹn. Ẹ̀yin ìyá òṣì, ìyá àgbàyà òṣì.
Jókà o, jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta lọ́la, ta ló máa jẹ̀bi, ta ló máa jàre? Sórí bíbẹ́ lògùn orí fífọ́. Ìgbà ìwọ ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa. Jókà o, jókà, jókà.
Yóò kà. Ìwà ìbàjẹ́ ń gbilẹ̀ nínú ayé ọ̀. Olúkálukú àbètí ẹ̀ lọ́rọ̀ mọ̀mọ́ yìí. Bàbá so a ní láti mọ̀ o, gbégún bá mọ̀ kóhun wá dèèyàn lẹ́yìn àgọ́. Ó yẹ kó ṣe sùúrù lábẹ́ aṣọ. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni ń báyẹ̀ jẹ́, fẹ́ni ṣòwò ìkọ̀kọ̀ tí ò dá, tí ò ṣe gbọ́ sẹ́tí yóò kà ó.
Okay. Ẹ̀yin lè máa lọ tí mo jí bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́? But ká máa ṣe jẹ́jẹ́ o. Ká máa ṣe jẹ́jẹ́.
Thank you, sir.
Okay.
Thank you.
Mojí,
Honorable.
kí ni nǹkan tó ń bother náà? Eh? Kí ló ń bother mind ẹ? Ó ń behave strange sí mi náà. Àná tí mo dé tí mo fẹ́ pẹ̀kẹ́, ó ní bó ṣe ṣe sí mi. Ó tún dalẹ́ ń fẹ́ fọwọ́ kùn ẹ̀, ó gbọ́wọ́ mi dànù. Ó dẹ̀ ń sọ fún mi pé kò sí nǹkan kan. Come on, tell me now. Kí ló dé, kí ló ṣe?
Honorable, kò sí nǹkan tó ṣe mí, mo wà okay.
But tó kì í ṣe báyìí tẹ́lẹ̀ now. Eh?
Mo wà okay sẹ́.
Talk to me now. I'm your husband. Talk to me. Mojí.
Honorable. Ẹ fi mí lẹ̀.
Mojí.
Kevin! Kevin! Yọrí, are you there?
Nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé mi tí mi ò understand. Then bother mind me. It's about my wife. Ó ní bó ṣe máa ṣe tẹ́lẹ̀. But bó ṣe ń ṣe nísìnyí, ó fẹ́ dàbẹ̀ ni pé mi ò fẹ́ understand ẹ̀ mọ́. Anyway, ó ní iṣẹ́ tí fẹ́ gbé fún yín. Máa fẹ́ kẹ́ bá mi ṣe àwọn investigation kan. Níbo ló ń lọ? Níbo ló ń jẹ́ sí?
Ẹ ẹ̀lú ọ̀rẹ́ mi. Báwo? Mo try gan o. In fact, Ọlọ́run ò ní jẹ́ káyé ẹ bàjẹ́. Ọpẹ́lọpẹ́ ẹ lára mi. Ọmọ yẹn ń ṣe ṣéédè.
Irọ́ ló pa o.
Ó dùn mí tó lè bí mo ṣe ń ṣọwọ́ yìí. Tí ọmọ yẹn tó mú ẹsẹ̀ mi tó lọ sẹ́yìn tí mo ní yé àwòrán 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 tó fà padà.
Ọ̀rẹ́ mi.
Mo fẹ́ kú láàárọ̀ ọjọ́ kejì, mo ń sun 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 sun, mo dá tọ́ ni.
Wọ́n mi ò lè wá para mi. Àwọn ọmọ yẹn lẹ́jẹ̀ tútù ni wọ́n. Tó ń bá ń bẹ́ ẹ ṣeré báyìí ò ní ní hypertension rárá rárá.
Nígbà tó dé, ó jáde lọ wọ̀rẹ́ ẹ̀ tó dé, ó tún bá mi lò ní. Màmá ló ṣẹlẹ̀ gbogbo nǹkan tẹ̀kọ̀ ògìlè dé ìyá òun náà rèé ló bá kì í mọ́lẹ̀ ló tún bẹ̀rẹ̀ ìfàtà yí ò ní bàjẹ́ o.
Yé yé, mo ṣe ń sọ iṣẹ́ dàbí kí ló pé tèmi náà.
Ẹgbẹ́ tiẹ̀ náà ó ti fẹ́ẹ̀ pa ẹ́. Aláwọ̀ ọmọ yọmọ oró ni wọ́n. Àwọn ṣìfò lórí burúkú olúwa á fowó ra nǹkan títí tí gbogbo ẹ̀ á ṣe jọ kọ̀ọ̀kan.
Ọ̀nàrẹ́bù, kí ló mọ̀ ṣe? Àní tèmi yẹn, ó bá dà pé kí n wà ń bẹ́ẹ̀ kí n má lò ní rárá ni.
Alẹ́ fẹ́ máa kó ní iná tí wọ́n fi stáàṣì sí gbó. Ìráyè o. Ìrìnjà fẹ́ràn ní stroke sí mi lọ́rùn. Àwọn ṣìfù tèmi làwọn ọmọ yìí. Màá tọ́jú.
Ẹ̀ bàjẹ́, máa máa change mọ́tò every minute ni.
Àwọn ọmọ yẹn ń ṣeré. Honorable báwo? Wọ́n kò sáyè fún honorable mọ́. Sórí ọlé yìí tèmi sọ fún ẹ tó bá ń bá mi ṣeré báyìí, ó má dàbí kí n má lọ lé rárá, ká máa jọ gbé ni.
Bí n ṣe wà yìí, ah, mo ti rí ibi tí màá sùn sí o. Kọ́ ọmọ yẹn ṣáà máa tọ́jú mi lọ. Ó mọ̀ pé tá a bá rí àwọn ọmọ báyìí tó ń wọ́ ọmọ ara fún wa, àárẹ̀ ò ní ṣèyàn. Ọlọ́run ọ̀rẹ́ mi.
Èmi gan máa pè lọ́la, àjọ máa wà lọ́la ni. Ṣé kí mo ti ṣe é lórí báyìí? Ṣáà rọra o, rọra o.
Lánàá sí mo transfer owó sí, tó bá tún ti di lọ́la mo tún máa transfer owó sí. Ọmọ yẹn good, kí ló dé?
Wá rọra o, rọra o, ṣe jẹ́jẹ́, má yẹ kó dùn mọ́ ẹ jù o. And if you must do it, use condom.
Tó bá rí tó bẹ̀rẹ̀ sí ní mú kíní tó mọ mú tó tán ojú. Ṣọmọ yóò mú kékeré ni ó mú mi báyìí. Mo ti ẹ̀kọ́ kọ́fẹ́ ní kó fílẹ̀ mọ́ sí pé wọ́n ṣe ìpolówó pé ká jẹ́ kán máa mú. Báyà kọ́ọ̀tù mú mú òrí mi.
Okay, ọ̀rẹ́ mi, eh? Èmi náà máa gist ẹ lọ́la, má worry, máa gist ẹ. Kò take care ẹ. Bye. Ṣé ká má purọ́, àwọn ọmọ yìí dùn. Ọdún.
Láwùjọ wa yóò kà ó. Ikún yọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ dé. Kò mọ̀mọ́ pé ohun tó dùn ń pani òwe. Ó ń pani, ó rán ní sọ́run àpàpàǹdodo. Kólúkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ ní o. Nítorí kò sóhun tá a ṣe níkọ̀rọ̀ tí ò ní padà tó sí gbangba. Bó pẹ́ bóyá ẹni bá yọlẹ̀ ẹ̀dá o. Èrò wọn wọ́n ń balẹ̀ lọ màmá ní nígbẹ̀yìn ló. Má ṣe lọ́gùn máa mọ̀ o lọ́rọ̀ yìí o. Lókà o, lókà, lókà, lókà. Ta ló pẹ́ ta ló la, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi ká máa fi fi wọ̀. Ìgbà ìwọ ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa. Lókà o, lókà o. Ẹni lórí òní fìlà o. Ẹ wá wojú ìfẹ́ tí ń rí rẹ́dẹ̀ẹ́dẹ́. Kò sí bá ṣe máa ṣọmọ iná. Àwọn náà rọ̀. Kò sí bá ṣe máa ṣe ọmọ ilẹ̀ tí ò ní sùn lọ. Bàbá gbé sórí ẹni dandan ààyè bọ́lẹ̀ o. Òun lọ̀rọ̀ yóò. Ọjọ́ kòkòrò ìwà burúkú ọkàn ló wà o. Ká máa wo ibi tá a padà já sí o. Jọ́ka o. Jọ́ka o. Jọ́ka, jọ́ka, jọ́ka. Ta ló pẹ́ ta ló la, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi bẹ́ẹ̀ ló ta ló máa jẹ̀bi kọ́. Ìgbà wo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa? Jọ́ka o. Ìgbà wo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ?
Ó rí pé aṣẹ́wó oníndọ̀bì ni wọ́n kì í burúkú yìí. Wò ó, gbogbo àṣírí ẹ̀ báyìí ló ti tú sí mi lọ́wọ́. Bọ́n ṣe ń gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀lì, bọ́n ṣe ń gbé ẹ lọ sí club, bọ́n ṣe ń gbé ẹ lọ sí restaurant, gbogbo ẹ̀ ló ṣàlàyé fún mi. Wọ́n tún mú píṣù àtiwọ́ ọmọkùnrin kan, ọmọ ọba mi lé. Dúró náà Mojí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan? Kí ló tún fẹ́ kí n ṣe? Mo fún ẹ lọ́wọ́, mo ra mọ́tò fún ẹ, mo kọ́lé fún ẹ, kí ló tún fẹ́? Kí ló tún fẹ́?
Ẹ wo, honourable, it's not about money all the time. Mo sọ fún yín, ṣó ti yẹ pé mo ní ìdí ọkọ mi, mo ní ìdí ọkọ mi nínú ilé. Every time ẹ kì í sí around, ẹ kì í sí níbi tí bá ti fẹ́ rí yín, mo fẹ́ rí yín, máa ní ẹ̀ travel all the time. Kí ló dé? Torí mo sọ fún yín nígbà yẹn, wọ́n ní pé awé fún ni kó tó dá ní àgbẹ̀dàkadì ní, ṣó ti yẹ yín?
And so what? And so what? Ní ìwọ tó yẹ kó kúnlẹ̀ kó máa bẹ̀ mí, o tún gbómi lẹ́nu àbí?
Nígbà tí mo ti bẹ̀yìn tí ẹ̀gbà kan kí.
Orí onílànà oníṣìnà olè olè ọ̀dọ́kọ ọ̀dọ́kọ òṣì.
Kevin, Kevin, èmi àtìyàwó mi màlá ní misunderstanding. Mo kàn ní kí n súnmọ́ bó ṣe sún sẹ́yìn báyìí ṣe ló larí mọ́ ṣíà. Ah, mo dẹ̀ ń try láti fọwọ́ ẹ̀ sìn kò gbé. Oh my God.
Oh, gosh. I'm afraid, sir, she has no pulse again.
Ó ti kú nìyẹn.
I am. Ah! Sir, fẹ́ jọ bẹ́ẹ̀, sir. Ah! Kí ni máa ṣe?
Báwo ló ṣẹlẹ̀? Kí ni ṣé ìwọ ló yẹ kó máa bèèrè lọ́wọ́ mi pé báwo ló ṣẹlẹ̀? Àbí kẹ́mi máa bẹ́ẹ̀ pé báwo ló ṣẹlẹ̀?
Bọ̀ mo bọ̀, mo rántí pé I lọ club lánàá. Àbí? So, ìwọ ló drive now?
Yes, mi mo drive, but ó yà mí lẹ́nu, mo rò bóyá àwọn tún padà lọ gbé ìgbà tẹ́mi délé ni. Because mi mọ bó ṣe débì, báwo ló ṣe lè dénú ilé gangan.
Ọ̀ràn lélẹ́yìí. Gbọ́, kí la máa ṣe sí?
Ọ̀ràn lélẹ́yìí, ọ̀ràn lélẹ́yìí o.
Mo notice lánàá pé ó pè mí pé ọkọ ọmọdé lánàá yẹn. But a sọ ju yẹn lọ náà, òun lẹ́kì kí n gbé ká lọ sí club. Kò sọ pé òun bọ̀ lọ́dọ̀ mi náà.
Gbèsè dé.
Ọ̀rẹ́, kí la máa ṣe sí?
Kò tí ì yé mi báyìí. Kò yé mi mọ́ báyìí.
Ẹ̀jẹ̀ lélẹ̀. Ẹ̀jẹ̀ kí. Ìwà ìbàjẹ́ ìgbìnlẹ̀ nínú ayé lọ. Olúkálukú àbètí yẹ lọ́rọ̀ bọ̀rọ̀ yìí. Bàbá so a ní láti mọ̀ o, gbégún bá mọ̀ kóhun wá dènà lẹ́yìn àgọ́. Ó yẹ kó ṣe sùúrù lábẹ́ aṣọ. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni ń bá yẹ jẹ́ fẹ́ni ṣọ̀hún ìkọ̀kọ̀ tí ò dá tí ò ṣe gbọ́ sẹ́tí yóò kà ó.
Ìwọ pààyàn, wàá fẹ́ máa sá lọ. Ẹ̀wọ̀n ló máa kú sí o.
Ọ̀gá ọlọ́pàá, èmi kọ́ ni mo pa, mo ò pààyàn rí láyé mi.
Ìwọ kọ́ ló pa. Tó bá jẹ́ pé ìwọ kọ́ ló pa, wá tó ṣe fẹ́ máa sá lọ nígbà tó rí wa?
Àbí?
Torí kan báyìí náà ni, tó mọ ipẹ́ yẹn ọlọ́pàá, ẹ ní gbà mí gbọ́.
A ṣe máa gba ẹ gbọ́.
Tó bá mọ̀ pé wọ́n kọ́ ló pa, why tó rí wa tó fẹ́ máa sá lọ? Orí wa ò ń sá lọ, ṣó mo wá rí tẹ́lẹ̀?
Wá gbọ́ mi. Sórí irú yín, mo mọ irú yín dáadáa. Mo rẹ̀ ti bá irú yín, mo ti treat case yín láì mọye ìgbà. Irú ẹ̀yin bíi ilé, ẹ máa ń fẹ̀jẹ̀ sínú ni, ẹ máa ń tutọ́ funfun jáde. Just look at yourself. Ó bó ṣe rí, ó ta tún gbogbo apá ẹ̀. Ta ló máa rí ẹ tó máa sọ pé ọmọlúwàbí kan lélẹ̀? Náà wá gbọ́ mi o. Mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n kí wọ́n náà ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé sá.
Ìwọ ṣáà jẹ́wọ́ fún mi. Kí ló dé tó ṣe pa?
Ṣé rí àwọn boys yìí wọ́n ti nà mí, wọ́n ti nà mí gan-an. Tó wáyé pé mi mo pa máa ti sọ fún yín.
Ó tún parọ́.
Kí ló ṣe é náà? What is wrong with you? Ó dẹ̀ jẹ́wọ́ for God's sake. Jẹ́wọ́ now. Kí ló ṣe gáyìí náà? Mo fẹ́ jẹ́wọ́ now. What is the meaning of this?
Ọ̀gbẹ́ni, máa ṣe àdúrà kan ṣoṣo fún ẹ. Àdúrà náà ni wípé ẹ̀wọ̀n ló máa kú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń wò mí ràn ni. Bí eré bí eré, ṣé mi lórí máa ń ṣẹ̀wọ̀n lọ ni?
Wọn ò kúkú ní lọ sẹ́wọ̀n. Ẹ̀rù tó tiẹ̀ ń bà mí ni wípé ẹ̀sùn tó ń fi kàn wọ́n yẹn ti lágbára jù, ẹ̀sùn apààyàn.
Ikú. Ẹ̀sùn apànìyàn. Ọlọ́run.
Nígbà tá a dẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá tó láfi táwọn bá rí evidence tó ní pé ṣe ni ẹ̀gbọ́n mi àtọ̀rẹ́ ẹ̀ ó máa ń fa àwọn èèyàn ṣe ritual ni. Pé tó máa ti gbá àwọn èèyàn báyẹn, wọ́n máa lọ ń ta part ara wọn fáwọn alágbára alágbára yẹn ni. Ẹ̀gbọ́n mi tèmi dẹ́ ẹ̀ mọ̀ tí mo mọ̀ dáadáa tẹ́yìn gan mọ̀ kò lè dá ìrà pa. Wọ́n tún tọkọ̀ fẹ́ èèyàn abẹ̀mí ẹ̀gbọ́n mi apààyàn.
Ipò àti kò fún kí la máa ṣe? Àṣà lè jókòó ká máa wò báyìí.
Ó yẹ kọ́nà àbáyọ lè wà. Kí ni nǹkan tá a máa ṣe?
Àdúrà tá à ń gbà iná la máa gbà. Ọ̀dọ̀ àwọn aládùúrà tá à ń lọ iná la máa máa lọ. Àdúrà la máa gbà. Àkóbá leléyìí, mo dẹ̀ mọ̀ pé orí màámi àtòrí bàá mi lọ́rùn báyìí kò ní sùn. Ayọ̀ wọn kúrò nínú wàhálà tí wọ́n mọ́ tí wọ́n mẹ́sì.
Ẹ sà, ẹ jẹ́ ká yin bọ̀bọ̀ yìí because bí ló fẹ́ bá mi yóò ní wọ́ọ̀kì.
Ẹ jẹ́ ká ṣe sọ̀rọ̀. Oníbèbí àbí ṣímílẹ̀ àbí kí ló ń porúkọ ẹ̀? Ṣùgbọ́n bí tó wà ṣá, ó wà lọ́dọ̀ àwọn federal SARS. Ó mọ̀ pé àkíyèsí ni torí ayé tí wàá bàjẹ́. Sórí tó bá jẹ́ ká fi dúdà àwọn tó kù ni, wọ́n lè ti fìbọn fọ́ ẹsẹ̀ dá. Nígbà mọ̀kàn táwọn mẹ́rin lè rí lára ẹ̀ tó fi ń tèkè easy pẹ̀lú ẹ̀. Ó mọ̀ nǹkan. Nǹkan tá a fi ń sọ̀fà kò fún wọn pé ìwọ kan lọ pa Mrs. Mojísọ́lá Mákinwá. Ìyàwó Honorable màlá sọ̀rọ̀ pa ẹ̀. Honorable ìlú yìí. Ìjọba ló ń bá ẹ̀fà kéèso. Ọlọ́run jẹ́ kó bọ́ bẹ́ẹ̀. Tó bá dé o jẹ́ wọ́n sìn. Pẹ̀lú bọ́rọ̀ ṣe rí, tó bá ti di ọ̀la, wọn ní kó máa gbé e lọ sílé ẹjọ́.
Ee, ṣe kóòtù nìkan nínú kó kú síbẹ̀, ọkọ̀ gbàgbé ẹ̀ síbẹ̀ forever.
Wọ́n máa rí ìjọba. Jẹ́wọ́. Ẹ pẹ̀lẹ́ kú jókòó. Mò ń gbọ́rọ̀ yín yẹn lọ.
Ọ̀gá ọlọ́pàá, èmi tẹ̀ ń wò yìí, mo wà lára àwọn bodyguard Honorable Mákinwá.
Honorable Mákinwá, èèyàn gidi ni wọ́n. Mo ṣe wọ́n tán lórí TV ni. Ẹni tíyàwó ẹ̀ kú tó sì mú ọ̀rọ̀ ìlú kúkúndùn tó ń sọ̀rọ̀ bí ìlú ṣe máa lọ. Èèyàn ni wọ́n, èèyàn gidi ni wọ́n pàápàá. Ṣé kò sí o?
Ọ̀gá ọlọ́pàá, ẹ má jẹ́ ń tàn yín. Honorable Mákinwá kì í ṣe èèyàn gidi.
Kí nìdí? Kí lẹ rí?
Nítorí pé àwọn ọlọ́pàá ìyàwó.
Ló pa ìyàwó ẹ̀, Mrs. Mojísọ́lá Mákinwá tó dolóògbé. Ǹjẹ́ ẹ ní ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀?
Alright, sir. Sorry, sir. Alright, sir. A ti clean it up, a ti pack and a ti clean it up. So, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran báyìí. Kí lẹ fi ìpè a lè ṣe sí kínní?
Ẹ̀rí sọ, sir. The truth of the matter is this. Àwa ti ṣe part wa, ti pack body àdẹ ti gbé síbi tó wà secured. But nǹkan tí mi kọ́ rí ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí iṣẹ́ yín politically, tí a bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣe àdá, kí omi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, as in because of your ambition, and then well, káwọn opponents loopholes lọ́wọ́ máa wá, àṣìṣe yẹn lọ́wọ́ máa wá kiri, and ọmọ báwọn àwọn ẹ̀ṣin máa ń sọ, your reputation precedes who you are in politics. And then mo kàn ń wò pé tá a bá wá nǹkan kan come up with, àwọn èèyàn máa béèrè madam, tí àwọn ọ̀rẹ́ wọn bá béèrè wọn, àwọn family wọn máa béèrè. Tó bá dẹ̀ ti béèrè débi wípé she is now being declared missing àbí nǹkan kan, anything could trace her to you. So mo wò pé tá a bá wá nǹkan kan fi lè ṣe bí ká ṣe decoy tó yẹ pé kò ní link yẹn sọ́dọ̀ yín.
Sir, I have a suggestion. Àwọn Yorùbá náà ló máa ń sọ wípé ẹni tó bá ti da fáànù náà la máa fi ń kú fà. Ṣé rí àwọn guys tó jẹ́ kí gbogbo rubbish ṣẹlẹ̀, why tá a ṣe fi opportunity láti fi kó bá wọn? Ó ní bí èmi àti kejì mi ṣe lè gbé body yẹn, a máa lọ plant ẹ̀ sínú ilé wọn.
Lórí ọ̀rọ̀ political ambition yẹn náà ni o, so that in that way àwọn ọlọ́pàá ò ní focus sọ́dọ̀ ọ̀gá.
Wow, I like
Then pé tó bá dé stage kan, àwọn family abẹ́rẹ́ sí ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n máa lọ bá lọ́dọ̀ àwọn guys ẹ̀.
even níbi tí o sọ̀rọ̀ dé, o ní sọ̀rọ̀ tán o. Mo ní pé a lè dá ọgbọ́n kan sà, a lè lọ́ra bí àbí màálù bíi mẹ́fà ká pa, ká rẹ̀ ẹ̀jẹ̀ la nídìí ògùn ṣe bọ́ bí a nídìí ẹran yẹn o, ká gẹ̀ẹ́tì ẹ̀jẹ̀ kó pọ̀ gan, ká lọ fi wá bí alóòrùn, ká rán àwọn èèyàn lọ́kọ́ lọ paint gbogbo kan fi stain lé yẹn so that àwọn guys yẹn look like ritualists. So tó bó ṣe tó at the end of the day tí àwọn èèyàn bá ní pé àpariwo ta make sure pé gbogbo èèyàn gbọ́, oníwèé ìròyìn gbọ́, we try we create alarm. Kò sí bọ́ ṣe níbi pé ritualist ni wọ́n. Àwọn èèyàn máa believe ẹ̀ máa sink ẹ̀ hook and line pé, ah, these guys are ritualists. Wọ́n sọ̀rọ̀ pé kì í ṣe kí ló ń ṣe. Sir, I think that one ẹ jẹ́ ká buy it.
Nítorí political career tó sọ yẹn náà.
And look, we have to, it's our boss, we have to clear me up.
I think I want to buy your idea. That is a good one. That's a good one. And I think kò yẹ ká pamọ́ lórí ẹ̀. I think I want to, in fact, I buy that your idea. And that is what we are going to do. Ń bolo wà báwo lè ṣe fẹ́ ṣe? There's,
Ẹ ní láti worry ara yín. A máa take care gbogbo ẹ̀.
you are going to deliver for me.
We will work for you, sir. Trust us. Trust us, sir.
Mr. Kelvin, ẹ máa wà pẹ̀lú wa for the meantime kí ó lè ran ìwádìí wa lọ́wọ́ lórí ikú Mrs. Mojí Makinwa.
Ṣótán ó tàn bí ọ̀tàn orí ọ̀kẹ́rẹ́ kòkó láwò. Ká wí fún ni ká gbọ́, òun ni iyì ọmọ èèyàn. Ká sọ̀rọ̀ fún ni ká gbà ní iyì ọmọlúwàbí. Àwí ìgbọ́ àfọ̀gbà òun ló mú ní kíkà àbámọ̀ bẹ́nu. Ṣótán báyìí àbí? Ṣé gbogbo ìgbà tó ń ṣe ń gbà yẹn tó pa bítì tó sọ mí sínú ìṣẹ́ òun ìyà tí mo dá alágbe tán, tó jẹ́ pé bí wọn ò bá fún mi mi ò lè jẹ.
Màmí, ẹ dáríjì mi. Èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo fi dá yín lójú pé láti ìsinyìí lọ mo máa tọ́ ọmọlúàbí mi ṣe. Ìgbà ìmọ̀ ní gbogbo ìgbà yẹn, ẹ dáríjì mi.
Èmi ti dáríjì ẹ o. Àdúrà mi sọ́lọ́run ni pé kí gbogbo ìkúnlẹ̀ abiyamọ ayé kan bá mi dáríjì ẹ.
Ẹ má bínú, màmí.
Ṣebí wọn náà ti rí sí ojú ẹ ti tó àbí? Mo dẹ̀ mọ̀ pé láyé yìí ogun kan kì í lè kólúwa má ṣe. Àkókò tó nìyẹn tó fẹ́ ṣẹ́gun nínú ìgbésí ayé ẹ̀, ìyẹn ni ẹ̀kọ́ tó lọ kọ́ níbi tó ti ń bọ̀, kó o lè gbọ́n nírú yìí ṣiṣẹlẹ̀ sí ẹ. Èmi náà ti gba tèmi fọlọ́run, mo ti gbà pé kàdára tèmi ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé láti àkókò yìí lọ ó ti gbọ́n, àbó ti mọ̀.
Ẹ má bínú, màmí. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó lọ ṣe ó mọ nǹkan kúrò bẹ́ẹ̀ kò jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ sè.
Baby mi, má worry.
Kí ni? Bàbá aláṣẹ.
Mo sọ pé kó relax, mo fẹ́ kó ṣe wàhálà rárá. Ṣé oúnjẹ tí mi sè lè ní special food ni, tó bá jiná tán máa like ẹ̀ gan. Okay, in fact, o ò tí jẹ́ wẹ́rì. Ẹ sáré mú. Ẹ sáré.
Okay o.
Kí ni? Okay, yeah, mo ti get ẹ̀. O máa like ẹ̀ gan, ó máa jiná sí. Ó máa rí.
Àti kò fọ́, àti kò fọ́. Kí ni ìṣe bí ìbáyé tó lọ? Mo ní kí wọ́n yọjú wọ̀nyí náà ni. Kí ni owó bí tẹ́ bóúnjẹ dé.
But mo sọ pé kó relax, kó lè gain strength ẹ̀. Mo mí kẹ́ kó sùn náà. Báyìí mo wọlé, jẹ́ kí sáré dáná, mo ní pẹ́ ṣe tán. Oúnjẹ máa jiná sí, ṣùgbọ́n. Ẹ sáré sí oúnjẹ. Ẹ mú wọlé.
Kí ló ṣe yín? Àti kò fọ́. Kí ló ṣe yín náà?
Kófó. Ah.
Àti kò fọ́. Kí ló ṣẹlẹ̀ náà?
Kófó.
Àti kò fọ́.
Bá mi mú wọlé, jẹ́ kó lọ sùn, jẹ́ kó lọ relax.
Báwo lẹ ṣe yín náà?
Jẹ́ kó lọ relax. Ẹ.
Àti kò fọ́.
Kófó.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kófó, stop now. Kófó.
Nísù, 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 nísù. Àti kòfó. Àti kòfó.
Kòfó.
Nísù. Olúwa, wọ́n ti pàbúrò ẹ̀, ó ti pàbúrò ẹ̀, àfi pàtó fi kúrì. Gbogbo ìṣekúṣe tó ń ṣe kiri àgbà tó fi pàbúrò ẹ̀. Nítorí ìṣe tó ní ló ṣe ń gbàwẹ̀ bírí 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 bírí. Ó sá pèsè tó ń gbàwẹ̀, mo dẹ̀ sọ, mo sọ, mo sọ, mo ní kẹ́ má gbàwẹ̀, ó sá pèsè tó fi gbàwẹ̀.
Olúkálukú àbètí ẹ̀ lọ́rọ̀ mọ̀mọ́ yìí. Bàbá so a ní láti mọ̀ o, gbẹ́gun bá mọ̀ kóhun wá dèèyàn lẹ́yìn àgọ́. Ó yẹ kó ṣe sùúrù lábẹ́ aṣọ. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni ń bá yẹ́gẹ́, fẹ́ni ṣòwò ìkọ̀kọ̀ tí ò dá, tí ò ṣe bọ́ sẹ́tì. Yóò kà ó, yóò kà ó, yóò kà, yóò kà, yóò kà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ̀bi, ta ló máa jàre? Sórí bíbẹ́ lògùn orí fífọ́. Ìgbà ìwọ ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa. Yóò kà ó. Ekún yọ̀gẹ̀dẹ̀ ekún rẹ̀ dé. Kò mọ̀mọ́ póhun tó dùn ń pani òwe. Ó ń pani, ó rán ní sọ́run àpàpàǹdodo. Kólúkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ ní o. Nítorí kò sóhun tá a ṣe níkọ̀rọ̀ tí ò ní padà tó ṣe gbangba. Bó pẹ́ bóyá ẹni bá yọlẹ̀ ẹ̀dá o. Èrò wọn wọ́n ń balẹ̀ lọ màmá ní nígbẹ̀yìn o. Má ṣe lọ́gùn máa mọ̀ o lọ́rọ̀ yìí o. Lókà o, lókà, lókà, lókà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi? Sórí bíbẹ́ lògùn orí fífọ́. Ìgbà ìwọ ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa. Lókà o, lókà o. Ẹni lórí òní fìlà o. Ẹ wá wojú ìfẹ́ tí ń rí rẹ́dẹ̀ẹ́dẹ́. Kò sí bá ṣe máa ṣọmọ iná, àwọ̀ náà rọ̀. Kò sí bá ṣe máa ṣe ọmọ ilẹ̀ tí ò ní sùnlẹ̀ o. Bàbá gbé sórí ẹni dandan ààyè bọ́lẹ̀ o. Òun lọ̀rọ̀ yóò. Ọjọ́ kòkòrò ìwà burúkú ọkàn ló wà o. Ká máa wo ibi tá a padà já sí o. Jókà o. Jókà o. Jókà, jókà, jókà. Ta ló pẹ́ ta ló dá, ta ló máa jẹ̀bi, ta ló máa jẹ̀bi? Sórí bíbẹ́ ló ta ló máa jẹ̀bi fọ́. Ìgbà wo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa? Jókà o. Ìgbà wo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa o? Jókà o.